أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا إلى يوم الدين. اللهم أحينا على سنة محمد، أحينا على سنة محمد وأمتنا في ملته، واحشرنا يوم القيامة في زمرته مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء. Àfi àtàrà wọn àtọrọ bẹ́ẹ̀ fún bàbá Sheikh Adam, bàbá Mudir Markaz tòní, ọlọ́ba àti bàbá Sheikh Adam, bàbá Mudir Markaz tòní, ọlọ́ba wa tó tì wọ́n. Má jẹ́ kí wọ́n ṣì jẹ, má jẹ́ kí wọ́n ṣì sọ, má jẹ́ kí wọ́n ṣì wí, má jẹ́ kí wọ́n ṣì lò, fún wọn lálàáfíà, fún wọn lókun, má jẹ́ kí ìmọ̀ràn ta ó ṣẹ lórí wọn. Wọ́n lábá ti tọrọ fún wọn, ọlọ́jọ́ orí bàbá wa náà. Wọ́n lábá ti dá omi sórí gbogbo ara ní ó tọ̀, ọlọ́jọ́ orí bàbá wa náà. Wala Nabi wa Muhammad, wala Qur'an al-Karim, wala Ka'aba Sharif, wala la hawla wala quwwata illa billah al-aliyyil azim. Náà.
ومن هذا المنطلق فإن مسألة الحكم
Ibi tá a bá tó dé ọ̀nà náà ní tíra al-Milal wa Nahal káfí kọ́ in tó ṣẹlẹ̀ sí Islam tó fàbílà ìtàn rẹ̀ wọn la fẹ́ kọ́ yìí. So min hadha al-muntalaq, afáà ní sọ fún wa nínú muqaddima kitab al-Milal wa Nahal, ó ní inna mas'alata al-hukmi
شكلت أحد أهم العوامل التي أدت إلى انقسام
inú tó dá wàhálà alẹ̀ òun náà ni mas'alatu al-hukmi, ta ni ó ń ṣèjọba, ta ni ó jẹ́ olórí, tí ń jẹ́ mas'alatun siyasiyyatun diniyyatun. Ẹni wá sọ fún wa wípé kò rí bẹ́ẹ̀, ajásùgbò ní kéwò ní òun ní sọ ìfẹ́ ní iná in tó dá wàhálà alẹ̀ òun náà ni mas'alatul hukmi, ta ló fẹ́ ṣèjọba, òun ni òun ló shakalat ahda ahda al-awamil allati adda ila inqisam al-muslimin, òun ló fà tí àwọn ila shi'in wa madahibin àti mazhabi mazhabi, wa ma abbara anhu ash-Shahrastani bil-milal wan-nahl, tí Shahrastani ṣàlàyé rẹ̀ fún wa nínú milal àti nahal.
أهم العوامل حيث رياح التمزق
Tó dá sí wípé riyahu tamassuk, Shahrastani sọ wípé riyahu tamassuk, atẹ́kùn kí nǹkan kó fàyà.
أخذت تعصف بالجماعة
Òun ló bẹ̀rẹ̀ sí fẹ́ ìjì rẹ̀, ló fẹ́ gbogbo, ló fẹ́ àwọn jàmáà.
منذ انشقاقها الذي كانت
Nínú ṣìkọ́kì aláti ìgbà tí wọ́n ti ní ìṣìkọ́kì àkọ́kọ́ ìyapa ẹnu
الذي كانت بوادره
àkọ́kọ́ ìyapa ẹnu tó kọ́ ṣẹlẹ̀ nínú Islam allati kanat biwadi Saqifa, Saqifa ló ti ṣẹlẹ̀, ibi tí àwọn sàábé wọ́n wà, tí wọ́n wà nígbà tí Ànábì Muhammad tó ṣe kọ̀ báyìí tó kọ́ jọ sí.
بوادره
So ìdá ń sọ yìí kò mú ewu rárá, ìtàn là ń ké. Gbogbo tó bá fẹ́ ka tíra yóò ṣe tíra ṣíà rẹ̀, mi ka tíra ṣíà, mo dá tíra ṣíà mọ̀ ní ká pàdé kèfèrí ó nà ìṣubú tó jẹ́ ẹ̀ ní mọ̀ nǹkan tó sọ. Ìtàn tí mo fẹ́ mú wá òun náà ni ìtàn èmi àtàwọn ọ̀rẹ́ mi tá a jọ ṣe kéékèèké tí wọ́n padà di Christian. Ẹ̀gbọ́n ló kọ́kọ́ di Christian kó tó kan ọ̀rẹ́ tèmi tí wọ́n pè ní Suleiman. Ọ̀rẹ́ mi tí wọ́n pè ní Suleiman ní àjọ máa ń lọ ṣe tẹ̀sílíà nílé kéwà fàdáwùdà nínú ilé kéwà tí akọjọ gbogbo àwọn pàdé nílé kéwà fàdáwùdà lágbègbè ilé kéwà náà ń pè ní Madrasatul Awwaliyya. Ilé kéwà yẹn wà lábẹ́ ọdún láti kéwà lábẹ́ ṣèkà Adam ní sọ́mọ́ lẹ́nu. Ọ̀rẹ́ mi yẹn àjọṣe ọ̀rọ̀ Suleiman ní bẹ́ẹ̀ ń gbọ́ báyìí. Níjọ́ tí yóò kọ́kọ́ tí Christianity ń bọ̀ wá sínú ilé wọn, bàbá wọn sì máa ń kírun dáadáa. Ẹ̀gbọ́n rẹ̀ ló lọ skúl dé Christianity wọlé. Àwọn bàbá yẹn bá sọ̀rọ̀ wọn rí mú díẹ̀ díẹ̀ díẹ̀, ìwọ̀n mùsùlùmí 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 náà. Nígbà táwọn kan wá rí wípé Suleiman ti fẹ́ di Christian, wọn wá pè mí. Tẹ́ bá rí àwọn ìbéèrè tó béèrè lọ́wọ́ mi, kò sí èyí tí a ká ìbí bẹ́ẹ̀ mi ò lè fèsì. Tó bá gbé tó bá bẹ́ẹ̀ mi ló béèrè béèrè yẹn lọ́wọ́ mi ni, kò lè fara yín lọ. Èsì ti wà lẹ̀. Àmọ́ ìjọ́nà kò sí ọmọ ẹgbẹ́ lónìí ma zidtu fi sinni al-murahiq, mo sì wà nínú teenager ní nígbà tí mo sọ yìí. Ní àwọn béèrè tó béèrè lọ́wọ́ mi ni pé ó ní kí ló fàtà máa ń ṣe àlùwàlá. Èmi wá fún lésì, mo fún lésì wípé nítorí pé afẹ́fọ́ ìgbín tó wà ní ìdọ̀tí tó wà lára wa. Ó ní ókè, ó lọ sọ ajẹ́ apá là ń fọ̀, kí ló dà máa fọ abíyá náà? Ẹ wo kèfèrí. Ó ní kí ló dà máa ṣe kí ni o, ká máa fọ abíyá wa, pé abíyá wa ń ju apá wa lọ. Ẹ bá lè sọ̀rọ̀ mọ́.
Irú bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ lọ́wọ́ mi jọ́nà, ó ní miracle lànà ṣe.
Sallallahu alaihi wasallam.
Níjọ́ dàgbà ìlẹ̀ fúlẹ́sì. Ó ní prediction lànà ṣe. Níjọ́ dàgbà ìlẹ̀ fúlẹ́sì. Kí ló fà á ní ìlẹ̀ fúlẹ́sì? Torí wípé ìyìn nímọ̀ ìtí ń bí ní ìyìn ti prepare. Gbogbo dáa ń kọ́ yìí, à ń prepare mind yìí ni. Gbàtí mo wà ní Jami'a tí ń ṣe tí mo prepare fún masters àbí PhD, a ṣe àwọn orientalist. A máa wá gbé ìbéèrè àwọn orientalist, a máa gbé wá àti jàwáàbù tí àwọn àfà mùsùlùmí tó ń wá. Ìbéèrè kan wá ń béèrè nínú àgbà náà ti béèrè nínú súnà nígbà Muhammad náà ti béèrè.
Sallallahu alaihi wasallam.
So a máa ń kọ́ yín, kì í ṣe pé káfí bá àkídà yín jẹ́. Àkídà ò lè bàjẹ́. Lórí adé kọ́ yín lákídà. Ká tó lè kọ́ yín ní eléyìí, ẹ ti kéwú jìnà. Àkídà ti jòkó sẹ́mi. Ẹni tí àkídà ò bá jòkó sẹ́mi rẹ̀, ó ṣòro sọ fún, yóò dá láàmú. Ló fi já sí pé kò ṣe gbogbo nǹkan la máa ń sọ fún amatu nas. Àmọ́ ayé ti wá di wípé ayélujára tó lujára yẹn, àwa gbọdọ̀ mọ́ pípé àwọn amatu nas, general public, a gbọ́dọ̀ pípé àwọn mind wọn pẹ̀lú àwọn nǹkan tí àwọn kèfèrí ó béèrè lọ́wọ́. Ìjọ tí àwọn kan bẹ̀rẹ̀ lórí social media, tí social media dé, òun ló ṣe revolution, ló ṣe ìkìlá gbogbo nǹkan ní àwùjọ táwa yìí, social media. Inú tí social media ṣe ní wípé àwọn èèyàn tí ẹnu tọrọ public lecture, àkọ́kọ́ lecture tí mo kọ́kọ́ ṣe ń lọrin gbàrà tó jẹ́ public lecture tí gbogbo lọrin, 1996 ni mo ṣe nílẹ̀ ayé abẹ́gàn. Àfà táyé kan, ẹnìkan táyé kan nílẹ̀ ayé abẹ́gàn, àfà àyẹ̀ lórí wọn ọbímọ ọmọ tí mo sọ ọmọ ẹni pé 30 years, ọmọ náà ti dàgbà ní náà kó mọ́ ń jọ́nà kí tó wá ṣe tajáka inú wá ṣe wá sí alẹ́, wá sí alẹ́. Ẹni ẹlòmíì tó ṣẹ̀ bẹ̀rẹ̀ wá sí lánàá, àwọn ẹ̀sẹ̀ jáde sánáwì, bó ṣe bọ́ sórí social media láyé dẹ̀ ń tẹ̀lé. Nígbà tó fi ń ṣe nǹkan tó yẹ máa entertain wọn. Tá ń bú àwọn afá, àwọn afá ológun, àwọn afá ẹlẹ́bọ, àwọn gbogbo ẹ̀ ní àwọn kèfèrí ń jẹ tí gbọ́. Àyẹ̀ ń pariwo fún yín wọn jọ́nà pé kèfèrí, àwọn gbogbo ilé ìjẹun rò bẹ́ẹ̀ ní fọ́lọ́wà yìí, kèfèrí ní fọ́lọ́ yìí. Ẹ wá wọlé ní adákẹ́, kèfèrí bẹ̀rẹ̀ sí fèsì wa. Àwọn kèfèrí ti wá dá oríṣiríṣi mọ̀jùmọ́ àwọn mọ̀jùmọ́ alẹ̀ lórí TikTok tí wọ́n ń bá àwọn mùsùlùmí sọ̀rọ̀, tí wọ́n ń dá àdáparọ́ máa nígbà Muhammad,
Sallallahu alaihi wasallam.
tí wọ́n lọ Twitter, wọ́n lọ Twitter, gbogbo táwọn tálá ń fọwọ́ bò yìí, ẹgbàgbé wà lórí social media. Kí ni wọ́n sọ fún yìí? Ó wà lórí social media. Àwọn oríṣiríṣi ìwé gbogbo ẹ̀ ló wà lórí social media. So but Islam, àwọn táwọn tó mọ̀ kí lẹ́yìn ìgbà tí àkídà bá ti dúró sí wa lẹ́mìí, àkídà ahlus sunnah wal jamaa, kí ni wọ́n gbọ́ gbọ́n gbogbo wọn wọ́n ṣe súnà. Tẹ́lẹ̀ wọ́n bá délé ní tó bá gbé súnà wá, ahlan wa sahlan, gbogbo ẹ̀yin ahlus sunnah, ahlan wa sahlan wa marhaban, ó yá wa wa marhaban, wálé àbí wọ́n kó wálé bọ́ọ̀lù. Ẹ̀yin ahlus sunnah wal jamaa, ahlan wa sahlan wa marhaban. Tẹ́bá ní súnà mi tẹ́bá ẹgbẹ́ wà láì àgbà lọ́wọ́ yìí. Àmọ́ ẹ má bú àwọn bàbá wa, ẹ má bú àwọn ẹni àtijọ́ yẹn. Wọ́n ṣe bẹ́ẹ̀ sì ni. Bí mo ṣe wà, irùngbọ̀n tí mo irùngbọ̀n yìí, súnà ni mo ti dá irùngbọ̀n yìí nísìn láti gbà ní 1997 98 ni mo ti ní. Mo ti fi irùngbọ̀n mi ilẹ̀ títí dìsìn. Àkọ́bí ọmọ mi ṣe masters lọ́wọ́ nísìn, súnà ní kíní mo sì ṣe mí náà. Súnà tàbẹ́ ṣe ó pọ̀. Àwọn ọmọ wákà wọ́n ní kò sẹ́ni tó lè ṣe súnà gbé, kò má sẹ́ni tó lè ṣe súnà gbé, ẹni bá lóun ṣe súnà gbé, kò ní jára lé, kò ní jára ọkọ̀, kò má ní lè ṣe súnà gbé. Mo bá lóun ṣe súnà gbé, kò ní jára lé, kò ní jára ọkọ̀, kò má ní lè ṣe súnà gbé. Gbogbo àwọn kọ́là náà yìí, èyí tá a bá lágbára ń bẹ̀ láṣẹ kínú láṣẹ. Náà atẹ́gùn yìí ẹwọ́n ṣe múná lọ.
حيث رياح التمزق أخذت تعصف بالجماعة منذ انشقاقها الذي كانت بوادي.
Wa akhadha ittija'an khatiran fil fitna. Òun ló wá mú ittija'an khatiran, dangerous, very dangerous direction, perspective. Òun ló mú ittija'u yẹn wá, ittija'an khatiran fil fitna, látara fitna. Ṣe fitna yìí, Òun náà ni wàhálà tó dìde. À ń pè ní al-fitnatul kubra. Àbọ̀ wà bẹ̀ tọ́wọ́ ti ní al-fitna, gbogbo ẹni tí wọ́n ń ké tarikh al-islami, tó jẹ́ ń ké usul al-aqida, yóò ti mọ̀ nǹkan tí mo sọ yìí. À ń bọ̀ wá bẹ̀. Gbàwó tí wọ́n ń ké fitina, fitina méjì ni. Fitina àkọ́kọ́, fitina ẹlẹ́ẹ̀kejì, allati tawwa'at bil khalifati Uthman, èyí tó jẹ́ sí wípé ó kó àlífà Usman sínú.
قبل أن يتجسد في الصراع الخطير الذي قبل أن يتجسد في الصراع الخطير، قبل أن يتجسد في الصراع الخطير الذي جار بين علي ومعاوية.
Bọ́n sókè. قبل أن يتجسد, kó tó di wípé kí ní ìpadà wá di as-sira' al-khatir, struggle, wàhálà tó lágbára, ìjà tó ní agbára, الذي جرى بين علي ومعاوية, tó ṣe láàrin Ali àti Muawiya.
وانتهى إلى تكريس هذا الواقع الانقسام بدوائره.
So inkisamu yìí, takirisu yìí, òun ló fa هذا الواقع, òun ló fa انقسام بدوائر المختلفة التي تبلورت بعد إعلان التحكيم بصورة خاصة, tó padà wá di nǹkan tó padà wá gbé súrà jáde tí wọ́n ń tàn, tó padà wá hàn.
تبلورت
Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ ní nǹkan tí ń lọ lábẹ́nú ni, fìtínà abẹ́lé ni, kó tó wá jẹ jáde. وكانت تلك هي المثيرات الداخلية, àwọn náà ni àwọn ìtíní àbí ìṣẹ̀lẹ̀ àbí àwọn sábàbí àbí àwọn òǹfà àbí àwọn òǹlápá tó jẹ́ ti داخلية, tó jẹ́ sí pé internal problem ni.
هي المثيرات الداخلية. لهذه المسألة.
Fún mas'ala mas'alatul hukmi, mas'ala wípé a fẹ́ dájọ́.
التي ارتبطت بالصراع على الحكم منذ
Lórí tó fa sírá, tó fa wàhálà lórí wípé ta ló fẹ́ dájọ́, منذ وقت مبكر من تاريخ الدولة الإسلامية, nínú ìtàn dawla الإسلامية.
من تاريخ الدولة الإسلامية.
Àwọn ọmọlẹ́kẹ́ ni wọ́n bá sọ̀rọ̀. Àwọn ọmọ kí wọ́n sọ fún yìí, àwọn ọmọlẹ́kẹ́ ni wọ́n bá sọ̀rọ̀. Ní wọ́n lẹ́yìn tẹ́lẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ó ti wà lórí íńtánẹ́ẹ̀tì tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹni tó ń sọ ní àwọn èèyàn kórìíra ẹ̀, kò ṣe yẹn gangan. So ẹni tó bá ń sọ̀rọ̀ tí èèyàn tẹ́mi èèyàn bá mọ́ sí, èèyàn ó máa ṣí ọ̀rọ̀ rẹ̀ sí síbòmí. Lábàbí sọ wípé wà inú rìbọ̀ an kulli aibin kalilatun walakin àìná sùkùtì túbú jẹ an kulli aibin kalilatun walakin àìná sùkùtì túbú jẹ lẹ́mà. Ẹ wí. An kulli aibin kalilatun walakin àìná sùkùtì túbú jẹ lẹ́mà. Nítorí wípé ìbínú gbé kí ló dé gan, ó ṣe lè jẹ́ yìí ìbẹ̀ lára àwọn èèyàn. Wọ́n lè rò wípé ọgọ́rùn-ún kẹ́yẹ kò láì farakara.
Olúwẹ̀yẹ ó tẹ̀yẹ.
Ọgọ́rùn-ún kẹ́yẹ kò láì Ẹni láì farakara o.
farakara.
Láì farakara, ọgọ́rùn-ún kẹ́yẹ kò.
Láì farakara.
Wọ́n ní kòkó wọn kára yé mọ́ o. Kò mọ̀ pé wọn kára yé mọ́. Ọba tí ń kẹ́ wa bọ̀ kòkó wọn kára yé mọ́. Kòkó wọn kẹta yé mọ́.
Kòkó kẹta yé mọ́ o, kòkó kẹta yé mọ́. Ọba tí ń kẹ́ kẹ́yìn lé kòkó kẹta yé mọ́.
So oore wa ò dí ti yín lọ́wọ́. Ẹ wà ara wọn tí wọ́n ti rí ti ṣe kàádàm tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọn àbọ́ta. Habibu wa Habibu. Ibi tẹ́ ti mọ mùnáfìkì tí ò fẹ́ràn wa tí ń tẹ́ táwọn lábáwò ti sọ. Kí ni àwọn sọ pàṣẹ kàádàm tó yìnbó ti sọ? Wallahi alazim, mo lọ sí University of Southern California. Ẹ bá mi kí ẹ bá fún ọláyà. Mo lọ sí University of South, ẹ bá fún ọláyà. Mo lọ sí University of Southern California. Mo lọ meet professor tó wọ́n ń pè ní professor yẹn ní Professor Sherman Jackson. Sherman Jackson. Ó wá ṣe pẹ̀lú kí n sọ tó book appointment pẹ̀lú ẹ̀, mo ti kọ lẹ́tà sí, ó lè rí anyhow. Mo lè máa bọ̀, mo wá lọ, mo wá bá ní class, mo jókòó sí class ẹ̀, ó ń sọ̀rọ̀ ní class ẹ̀, ó ń sọ̀rọ̀ Sayyid Qutb ló sọ lọ́wọ́. Mo record, wọn ní kí n má record. Àwọn record ẹ̀ níbi kan. Látàwá lọ sí meeting lọ́wọ́ àjòkó tì mí. Ibi room tó fi mí sí, kámẹ́rà tó wà nínú room yẹn ó lé 8 nínú ọ́fíìsì ẹ̀, special office ló mú wọ̀. Wọ́n ṣe bàbá wọn mọ̀ ní ṣe bàbá máa dá mi lóhùn.
Ó ní, "What's that your name? Can you say your name again?" Mo ní, "Juma Adam Abdullahi." "Are you really the son of Sheikh Adam?" Bí o tó bẹ̀rẹ̀ lọ́wọ́ mi. Mo ní, "Yes." Ó ní, "I know." Ó kàn wọnú, ó kàn ṣí dúró rẹ̀ báyìí, Islam fún Nàìjíríà lọ́kọ́ mú jáde fún mi báyìí. Ó kàn bẹ̀ sí pé àwọn tí a nínú gbogbo àwọn ṣẹ́gun àwọn tí a ṣe kàdá nǹkan bẹ̀. Ó lóun máa ó ní kí n tó dé òun òyìnbó, àwọn ṣẹ́rí high profile personality ní òyìnbó, ó lè meet wọn kọ́ lọ ṣe background check lórí ẹ̀ kó tó lọ́dọ̀. Ó lè meet wọn, security. Ìṣẹ̀lẹ̀ yìí kan ló yẹ ká mọ̀ níjà mọ̀ ká sọ̀rẹ̀. Ó ní àfáàfẹ́ tí ní ìlàhàwá bí sọ̀rọ̀ ẹ̀yìn aṣọ́rún wọ́n kúrò hàwádìí sí dúníà àtúnfi. Ọ̀kan ní ó ní ìfẹ́ríkù min sọdíkì sọdíkì mi ní àdúgbì. Tí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ sọ bí ọ̀ṣẹ̀lẹ̀ sáà nípa Muhammad.
لقد ابتغوا الفتنة من قبل وقلبوا لك الأمور حتى جاء الحق وظهر الأمر.
لقد ابتغوا الفتنة من قبل وقلبوا لك الأمور حتى جاء الحق وظهر أمر الله وهم كارهون.
Túnké.
لقد ابتغوا الفتنة من قبل وقلبوا
Àwọn èèyàn ọlọ́wọ́ bá sọ bẹ́ẹ̀ nípa Muhammad pé laqad ibtaghaw fitnata, wọ́n ti dá fìtínà lẹ̀ bẹ́ẹ̀ yẹn fún ẹrí wọn kọ́ kí ní kan àwọn ẹ̀sìn dára wọ́n fi sáré ànẹ́bí ṣe bẹ́ẹ̀ ẹ̀ ti ń wá àlébù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀ ń wá ń tẹ́ fi sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kìí ṣe sábẹ́ ànẹ́bí ló dùn yìí, ibi tí ọ̀rọ̀ yẹn ti ń jáde ló dùn yìí. Níjọ́ tí wọ́n ti sọ dáadáa wo, níjọ́ tí wọ́n ti sọ dáadáa wo, dáadáa wo lẹ bá wọn sọ wípé dáadáa jáde nígbà yìí? Dáadáa wo lẹ fẹ́nu ara yín sọ pé ṣe dáadáa wọn ṣe rí? Kátó lè gbà nínú yẹn tó sọ dáadáa ṣe káàdámà nínú yẹn hàn lẹ́mọ̀ tó fi kú ni ó ti kú tẹ́ ìfún hàn lẹ́mọ̀ ṣẹ́rù káàmù kátà ṣe kìí ṣe gbé nǹkan tí mo sọ ló máta. La takfalan sabab al-kalami wa waqtahu wal kayfa wal kam wal makan.
جميعا.
Ìjẹ́ bí ń sọ ìjẹ́ bí ìjẹ́ ń ṣe yé wa ṣe ti paná kí ní ọlọ́wọ́n bá ṣe ń bọ̀, amúrò láì àṣẹ àwọn ọlọ́wọ́n bá ṣe ń bọ̀ wá.
وظهر أمر الله وهم كارهون.
Níjọ́ tí wọ́n bá dé ẹfẹ́ àmọ́ pé kò dùn máa náà bá ṣe resist yìí náà kò dùn máa àmọ́ àtọ̀tá ilé àtọ̀tá òde àmọ́ gbogbo yín Ọlọ́run ti fi gbogbo ẹ̀yin ọ̀tá hàn wá. Àgbẹ̀ wọn sọ wípé kí ni?
وظهر أمر الله.
Kí ló padà sẹ́yìn fún?
ومنهم من
Tó síbùkà hasana tún tẹ̀sù òhun tí dáadáa kan bá dé wá báyìí tẹ̀sù òhun inú wọn bàbàjẹ́ ni.
يسوءهم. وإن تصبك مصيبة يقولون قد أخذنا أمرنا من قبل.
Wà ní tó síbùkà ìjọ tí mùsíbà kan bá wá dé, tọ́rọ̀ kan bá wá dé tó fẹ́ jọ bí fìtínà, tó fẹ́ jọ bí wàhálà.
يقولون قد أخذنا أمرنا من قبل.
Àwọn wà ní àsọmọ yín pé mọ́gàjì ọ̀dá, àsọmọ yín pé ṣe àdámọ̀dá, wọ́n wà dá fìtínà lẹ̀.
وتولوا وهم فرحون.
Ìwọ tó sọ̀rọ̀ lẹ́yìn agbọ́tiẹ̀, ìwọ tó fi pòwe agbọ́tiẹ̀, orí ṣe kàdá máa dá fún gbogbo yín.
قل لن يصيبنا
Ìwọ tó jẹun wa, tó mú wa, tó mú mi wa, tó dèyàn lára wa. So ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀ yẹn, ibi tá a dé nísìnyí òun làtúnṣe. À ń bọ̀ wá bẹ́ẹ̀. Àwọn àgbààgbà ti dìde nínú Markaz láwọn àgbàlagbà, wọ́n sì ti lọ bá àwọn bàbá mùdír. Ibi tẹ́ ibi tẹ́ sọ̀rọ̀ yìí ó tó báyìí, ẹjá fi wọ́n lẹ̀, ẹjá mójú àwa nídìí àlàáfíà yín, a sì nídìí ẹ̀ ní gbogbo alá nídìí àwa iná nídìí ẹ̀. So wàhálà.
على أن هذه المسألة لم تكن معزولة عن المنكرات الأخرى.
So lẹ́mọ̀t àwọn effect kan tó já sí pé àwọn effect yìí náà wà lónú effect tó ń dá ìyapa ẹnu lẹ̀, Ọlọ́run sì fẹ́ ká ìyapa ẹnu.
التي
Allati èyí tó já sí pé lam tatakhalla, tí ò gbọ́ kúrò, an turasiha, an turasi al-arabiyya al-khas, tí ń jẹ́ turasi tó wà tó jẹ́ pé ó ṣe déédé, tó jẹ́ háṣọ̀ ládàáyẹrí, wa shakhsiyyatu àti personality tó já sí wípé àmọ̀mọ́ Islam.
الذين لم يعدموا تأثيرا مباشرا أم غير مباشر على الإسلام بشكل
Mubashirin aw ghayra mubashirin, mubashirin aw ghayra mubashirin.
مباشرا أم غير مباشر على الإسلام بشكل عام.
So gbogbo àwọn tàṣọ́láti yìí Tó jẹ́ sí wípé ó ní effect lórí àwọn mùsùlùmí mubashirin, tó jẹ́ sí pé direct effect, àtàwọn tó jẹ́ sí pé indirect effect, láwọn nǹkan tó affect wahdatul muslimin. In tó bẹ̀rẹ̀ rẹ̀ lásọ fún yìí náà.
خصوصا إبان بدء الحكم العباس.
Ìbáná nígbàtí ìjọba al-Abbasi.
الذي أصبح مقره.
Alladhi asbaha maqarrahu akthar qurban min at-tajammu' ar-ra'isi li ha'ula'i fi al-mashriq. Aslu al-Abbasi, àwọn Abbasi, àwọn ni wọ́n tẹ̀lé àwọn Umawi, àwọn lẹ́yìn àwọn sahaba, sahabatul kiram. Àpọ́nlé ni sahaba wà lọ́dọ̀ wa o. Gbogbo kí wọ́n fi kọ́ wa láti ìdádídá débi dáadé yìí, ààfin sàpẹ́lẹ̀ àwọn dánú àwọn sàábẹ́ Ànábì wa Muhammad. Láàrin ìṣẹ́jú 2 sí ìṣẹ́jú 3, a ṣe tẹ̀lifíṣọ̀ ẹ̀sìn. Àwọn sàábẹ́ yìí, àwọn ni wọ́n tẹ̀lé Ànábì wa Muhammad. Lẹ́yìn wọn làwọn Umawi gba ìjọba. Lẹ́yìn àwọn Umawi ni àwọn Abbasi. Àwọn Abbasi tí wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn Umawi táńpé inú wọn ni Abul Abbas Safai tí ń dúnbú àwọn Umawi.
وشهدت عهوده الأولى ظهور الفرق.
So shahidat uhuduhu, àkọ́kọ́ ìbẹ̀rẹ̀ Dawlatul Abbasiyya asasiyya, ìpínlẹ̀ àwọn fírọ̀kù tó délé ní.
وتشعباتها.
Kirin khas, àwọn ìròrí kan táwọn nǹkan wúwo lẹ́mìí ara wọn tí wọ́n gbé ìròrí yẹn, tí wọ́n spread ìròrí yẹn. Kanat
كانت قد أسهمت في تكوين
ازدواج الفلسفة بالتوحيد ولد علم الكلام. Òun ló bí ilm الكلام, ìmọ̀ tí gbogbo wa padà wá ń pè ní òun náà falsafa yìí náà ni wọ́n ń pè ní falsafatu tawhid, òun náà ń pè ní alfalsafatu Islamiyya náà.
وانعكست بمجملها على الفكر الديني.
Bimajmaliha.
بمجملها على الفكر
Gbogbo kí ni ló wá reflect lórí orí Islam.
في الإسلام وخروجه.